Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A tún ń fún Ọ̀kanlọ́mọ, the number one speaker 001 on Facebook. A tún fún láyè pé kó defend ara ẹ̀, kó má dàbí ẹni pé arábìnrin yìí fẹ́ rojọ́ pa á. Èèyàn máa ń defend ara èèyàn. So tí kò bá wá sọ pé òun fẹ́ defend ara ẹ̀, pé kò ń ṣe pé nítorí ìwé lòun ṣe jí ọmọ arábìnrin yìí lóru, pé wọ́n náà máa bímọ kan o, ọmọ yẹn máa ní òkìkí. In fact, òkìkí tiẹ̀ á ju ti ànábì Muhammadu lọ. A tún ní ọ̀rẹ́ ànábì Muhammad, òkìkí ló ní tí gbogbo ayé fi ń jẹ̀rán ẹ̀ ní àsìkò tá a wà yìí, àwa náà fẹ́ bímọ rú ẹ̀. Ẹni ìwà tí ń bá wá wù sí ẹ, máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó ní ẹni ìwà tóun bá wá wù sí kó máa fara dà á, torí ọmọ olókìkí ń bọ̀. Ó bá di arábìnrin. Ọ̀nà kejì tó fi di arábìnrin, ó ní ó bá bọ́ra ẹ̀ sí òhò. Ó ní kò ń ṣe mọ̀ pé kò dẹ̀ mọ̀rọ̀ sọ, kò ń sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. Ó ní pẹ̀lú ó bá bọ́ra sí wòwò. Ọmọ arábìnrin yìí ní irọ́ mo ṣe o. Ó ní mo fẹ́ fẹ́ ẹnì, kò ń ṣe pé mo fẹ́ lò ẹ́ lásán. Underline ọ̀rọ̀ yẹn, kò ń ṣe pé mo fẹ́ lò ẹ́ lásán, mo fẹ́ fẹ́ ẹnì kó lè mọ̀ pé mo fẹ́ bẹ́. Ó bá bọ́ ṣòkòtò, ó bá wù, ó bá jùnú, ó wá na Kùránì sókè. Tó bá yẹ pé mo fẹ́ lò ẹ́ lásán ni, gbogbo ègún nù Kùránì kó wá sórí òun. Format ni o. It's a format. Ká má tí ì sọ̀rọ̀. No, ìwọ náà wò. Mo fẹ́ fẹ́ ẹ. Ó dà, mo fẹ́ oníkálukú á dẹ̀ wá maintain. Kò sí nǹkan tó burú ní pé mo fẹ́ fẹ́, mo fẹ́. Bọ̀kẹ́ ni mo ṣe o. Kó dẹ̀ sáré jó ṣoko, ó sáré bọ́ ẹ̀wọ̀, ó sáré ju ṣòkòtò nù, ó sáré gbé Kùránì sọ. Ah ah, wo ìwọ wo ọmọlúwàbí mo wà yìí tí mo bá fẹ́, gbogbo ègún format ni. Ó gbọ́, format ni. Èwo mo fẹ́, èwo wá ní ṣé Ajakúdé àgbà ni, ṣé ó dàbí àgbà ní dàrẹ́gò ni? But nítorí pé Ajakudi wà ní vulnerable state. At that time, I will say that. It's not that pé mò ń gbèjè èèyàn kan sìn, vulnerable state ló wà ńgbà yẹn. She was on wheelchair. Orí wheelchair ló wà. Kéèyàn wá ríyàn lórí wheelchair lẹ́yìn wá ní, ah! Mo fẹ́ kẹ́ irọ́, ó sáré ju ṣòkòtò nù. Ẹ mọ nǹkan tó máa dàbí ní ìwé obìnrin yẹn á wò pé ó gbé nǹkan ọmọkùnrin ẹ̀ bó ṣe rí làǹtìlanti yẹn, Ó wá níṣojú arábìnrin yẹn, ó wá gbé Quran sọ, ah, tí mo bá ṣe, ah, gbogbo egun format. Anyway, obìnrin yẹn náà wá wò pé ọkùnrin tó lè ṣerú eléyìí, ó mì pé a jẹ́ pé ó nífẹ̀ẹ́ mi, ìfẹ́ òdodo nìyẹn o, ìfẹ́ tòótọ́. Kí èèyàn tó lè ṣe yẹn, kó tó lè sáré ju ṣòkòtò nù bí ọ̀kan lọ́mọ ṣe ju ṣòkòtò sígbó, òun ní pé ó wò pé ah, blue passport wà lọ́wọ́ ẹ̀. Ọ̀kanlọ́mọ kẹ̀dẹ̀rẹ̀ as at that time ó wà desperate. Ó wà desperate for blue passport. And the wife, ìyẹn Ajakudi, at that time she was vulnerable. As at that time she was also desperate to have a child. And ẹni bá ń wọ́mọ, ìwákùwà ni ẹni bá ń wọ́mọ máa ń wọ́mọ. Lóòótọ́ ojú ṣòkòtò nu ni. Ẹni bá dẹ̀ ń wọ́mọ, ìwákùwà ni. Kódà wọ́n á dé stéèjì kan tí wọ́n á wò pé wọ́n á máa sọ àwọn ọ̀rọ̀ kan láti console ara wọn pé àmọ́ ara ẹni tí ọmọ wà. A máa ní à ó dẹ̀ lè jẹ́ ara ẹ̀ lọ́mọ wà. À pé ṣọmọ ẹni yìí tí wọ́n mọ kó tó wà ní orí wheelchair tó wà at that time. Èèyàn kan wá dé, ó wá ju ṣòkòtò nù. Ṣọmọ ẹni á wò pé bí ara ẹ̀dẹ̀ ni ọmọ wà á lè sọ o. Ó lè jẹ́ ara ẹ̀ lọ́mọ wà á lè sọ o. Bìkan kó má dàbí ẹni pé ẹni tára ẹ tí ọmọ wà lára ẹ̀ mo wá ti dànù. Anyway, torí oríṣiríṣi á jẹ́ pé ah, ó ṣe jẹ́ ìgbà tí mo wà lórí wheelchair ni Ọlọ́run wá rán sí mi. Wọ́n á wò pé Ọlọ́run rán angel kan wá ni pé ah, èèyàn máa ń wá níwọ̀ angel, àmọ́ bí angel tọ́lọ́run ní. Meanwhile, àwọn kan ni ó fún pé ah, ọmọbìnrin ó láìkan mọ̀ gba nọ́mbà ẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ fún nọ́mbà yẹn náà wá ti wò ó pé kò bímọ rí. Á ní à, ó dẹ̀ níwèé, ó lè ṣèwé fún ẹ, ó mọ̀, ó lè ṣèwé fún ẹ, kò bímọ rí o. Anyway, ẹ jẹ́ á gbọ́.
Ẹ̀nà ọ̀pọ̀lọpọ̀ mo tún rántí níjọ́ kan tó jí.
Arábìnrin ó ń rántí gbogbo àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ó ṣàrántí, ó ń recollect. Ẹ máa gbọ́ lọ.
Mi ní mo máa ṣe ìyàwó. Òru ló jí mi, tó jí mi níjọ́ náà, tó sọ pé ẹ máa ṣe ìyàwó, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀. Tó sọ pé ẹ gbogbo ayé wọ́n fẹ́ fẹ́ mi ní ṣọlọ́kà tí gbogbo ayé máa gbọ́. Mo ní bọ́lá máa ti rówó, torí mo mọ̀ pé ò ní owó lọ́wọ́. Ó ṣẹ̀dé, ó ní ẹyọ máa rí, ó ti mọ̀ pé.
Arábìnrin yìí ní mo mọ̀ pé òrówó lọ́wọ́ ṣẹ̀dé ní JJC lamẹ́ríkà. Ibo láti rówó? Àwọn kẹ̀dẹ̀rẹ́ ó ti tágẹ̀tì ìṣọ́ráǹsì tí arábìnrin yìí fẹ́ gbà. Arábìnrin tó ń béèrè pé ibo láti rówó, ó lè jẹ́ òun ti plan pé ok, ìṣọ́ráǹsì òun á fi ṣe nǹkan báyìí. Báwo Ìyá ń ronú, ọmọ ń roka ni o. Arábìnrin wo pé insurance ń bọ̀, ó ní accident, pé insurance tí bá gba insurance, ok, at least tí mo bá ṣiṣẹ́, màá tẹ̀ sí máa jẹ́ ń bẹ̀ ẹ, màá fi nínú ẹ̀ ṣe nǹkan báyìí. Eléyìí bá gbé ọmọ òkìkí kan ń bọ̀, òun fẹ́ bí Jésù, Jésù tó ń padà bọ̀, òun náà wọ́n ní ara ẹ̀ ni ó ti máa jáde. A máa bímọ tó lókìkí, ó bá gbé wá as format. Ẹni tí ó dẹ̀ wà vulnerable as at that time, because nígbà kan níbì kan, Ọ̀kanlọ́mọ ń sọ pé ẹ ṣe bóun lòun máa ń gbé tó bá fẹ́ sùn, òun lòun máa ń gbé sórí bẹ́ẹ̀dì. Ìyẹn náà dẹ̀ wò pé ókè ṣáàmù nígbà tó wó yẹn dé ní ẹ wò pé ìyàwó tá tiẹ̀ fẹ́ ṣe yìí, wèrè tún mú date. Ọ̀kanlọ́mọ ó tún mú date tó máa ṣe kò lówó, ó tún mú date. Ẹni ò lówó tó mú date. Ẹ jẹ́ àgbọ̀lọ̀. Ẹ má gbàgbé, ẹ jẹ́ à follow Pause and Ponder TV, Pause and Ponder Entertainment. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí YouTube náà, ẹ má gbàgbé, ẹ wá sórí Facebook. Gbàbí ìwà lè má wá sórí YouTube, ó kọ̀ wá bẹ̀ lẹ́nìí. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Owó insurance mi ń bọ̀. Mo wá ní à, ó ní bó ṣe sọ yẹn ló ti sọ. Ó ní ẹ April ẹ kíní kan, ó ní o ti mọ́jọ́ ìyàwó July lọ kíní kan ó máa pé.
Wèrè dámọ́ ọjọ́ ìyàwó, ó dámọ́ ọjọ́ ìyàwó ni o. Ká lè mọ̀ pé ó ti target pé ok, tá a bá ṣèyàwó ní time báyìí, after time báyìí, at least lẹ́yìn tá a ti ṣèyàwó, a lè gbé ìwé wọlé fún mi. Tá a bá gbé ìwé wọlé yẹn, wọ́n á fún mi 2 years. Tí 2 years ẹ bá dẹ̀ máa pé, ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Tó lọ ṣe aṣọ òkè ló pé ló ní kí n mú wá, ó dẹ̀ fún ẹ lówó náà níjọ́ náà, ló mú fún girlfriend ẹ tó wà ní tòkùn, ló ní kó lọ ṣe aṣọ òkè. Tó ṣe aṣọ òkè mi níbi tí ọkùnrin ti ń mú aṣọ òkè rí.
Ó yè mí náà.
Nínú aṣọ òkè pé kó máa ṣe, wọ́n á dàbí ọ̀dẹ̀, mi ò lè sọ̀rọ̀. Ló ní kó
Ọ̀kanlọ́mọ ló tún ń gbégbé aṣọ, òun ló ń ta aṣọ wedding, òun ló ń ta aṣọ òkè, òun ló ń mú aṣọ wedding, òun náà ló ń ta. Ìyàwó ò mọ̀ kankan, ìyàwó dàbí ọ̀dẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Aṣọ òkè yẹn kó máa ṣe lọ pé wọ́n ti ready. Ló ní kó lọ báyìí ní kí wọ́n ìwọ máa ló ṣe aṣọ, ló ní aṣọ tí àwọn ọkùnrin máa wọ̀ ní ìwà ní kankan bẹ́ẹ̀, ìwọ máa ló ṣe aṣọ àwọn bridesmaid mi gan tí mo fẹ́ rán, mo yarí mọ́ ẹ lọ́wọ́ ni tí mo ní no, èmi ni mo wọ́n style. Ìwọ máa ló fẹ́ sọ pé kọ̀ọ̀rọ̀ ló ń control gbogbo ẹ̀. Aṣọ òkè yẹn, ìwọ máa ló ta gbogbo ẹ̀ tán pátá. Mi ò mọye tó tà bẹ́ẹ̀.
Òun ló ta, ó ta gbogbo aṣọ tó, ó ta gbogbo aṣọ.
Gbowó aṣọ òkè tó bá yẹ pé mo kí fún ẹ, ó fẹ́ gbowó aṣọ òkè lọ́wọ́ mọ́ mi àtàwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n ní láyéláyé, ọ̀fẹ́ ni máa fún wọn.
Ó tún fẹ́ gba owó aṣọ òkè lọ́wọ́ àwọn tó fẹ́ fún níyàwó. Ọ̀dájú gbọ́ gbogbo èyí tí mò ń sọ yìí náà, tọkànlọ́mọ bá jáde lénìí tó ní ah, rárá o, kò rí bẹ́ẹ̀ o, ó purọ́ mọ́ mi ní o, òun ló taṣọ òkè o, bọ́n nítorí pé ó fẹ́ jẹ́ ń look bad lójú ọmọ Nàìjíríà ní tó fi purọ́ mọ́ mi nìyẹn. Àá wò pé ah, Kúdí, nǹkan tó o ṣe yẹn náà kò yẹ kó o purọ́ mọ́. Ah ah, kò yẹ kó o purọ́ mọ́. Ṣùgbọ́n tọkọlọ́mọ ò bá ti sọ̀rọ̀, à á wò pé ókè, o tún fẹ́ ta aṣọ òkè fún ìyá ẹni tó fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀, ẹni tó sọ pé tó máa fún ẹ lọ́mọ, ó tún fẹ́ ta aṣọ òkè. Àwọn èèyàn á wá wọ aṣọ yẹn, wá wò ká ó kú ta fún mi, ó ní tìjú rárá. À ń gbọ́.
Ìgbà tá a ṣe.
Èmi máa ní mo ná gbogbo ìyàwó, owó ìyàwó ta lò. Èmi ni mo sanwó kéèké, mi mo san gbogbo everything tí mo.
Ọkọ lọmọ, kí ni wọ́n rà? Ó ra bàtà fún ẹ, wọ́n ra aṣọ fún ẹ. Kí ni wọ́n tiẹ̀ wá fi, kí ni contribution ẹ nínú ìyàwó yẹn? Ẹ yà bèè lọ́wọ́ ọ̀kan lọ́mọ, kí ni contribution wọ́? Ó ṣàkọ̀ múra, ó múra ọkọ ìyàwó. A sọ pé ọkùnrin ò, obìnrin ò lè ran ìyàwó lọ́wọ́, ṣùgbọ́n in a situation whereby ó fẹ́ use ẹ̀, ṣẹ́gẹ̀ tí ń ṣe, ó wà obvious pé ó fẹ́ use ẹ̀ ni. Right? Ẹ worú ọmọ mi ń sìn, ọmọ mi kọ̀, ó smart ni. Ìyẹn Lizzy Anjorin, mo kàn mú yẹn wọ ni. Òun ní pé òun náà rí i pé láti gbé ó ganu wá ni. Ó rí i pé láti ganu wá, ó dẹ̀ wò pé, ah, kí ni mo lè ṣe? Òun náà ó ká scope pé láti ganu wá. Ṣé gbà tó àwọn ọ̀rọ̀ kan jáde, ó rí i pé láti ganu wá, kí ló ṣe? Ó dè mọ́lẹ̀. Ó ganu wá, ó wá fẹ́ já, ó tó bẹ́ẹ̀. Lizzy kẹdẹrẹ, ìyá tó dẹ̀ bí kẹdẹrẹ, idán bàbá idán ni. Ó dè mọ́lẹ̀, ó ní òní lọ ọ̀bí ẹ̀dá. Anyway, amúyẹ̀wọ̀ ni ẹjẹ́ àgbọ̀lọ̀.
Ṣe $60,000. So $60,000, owó tó ní sádàkí mi, ẹ̀bẹ̀ mi ni mo sọ, ó gbà lọ́wọ́ mi, inú wọn ló gbọ́dọ̀ sọ wọn.
Ó tún ní sádàkí, dáórì ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó ní owó tó ní sádàkí mi, sàdáàkí wọ́n á pè ní sàdáàkí, dáórì mi. Ajakudi ní èmi ni mo san. Ó gbà á lọ́wọ́ mi, ó tún wá wèrè ní ọ̀kan lọ́wọ́, ó gbowó lọ́wọ́ èèyàn, ó tún wá sọ fún padà. Àsádàkí, ah, ìyẹn òun ṣe sádàkí. Ó gba owó lọ́wọ́ èèyàn, á ní sáré fún mi lọ́wọ́, sáré fún mi lọ́wọ́ yẹn. Á ṣe ok, sàdáàkí ẹ̀ rèé o. Láàyè la. No, mo ò sọ Lizzy, mo kàn fi wéra wọn ni, ọmọ mi ni Lizzy. Ah, anyway, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Ẹ òun fẹ́ rán mi lọ Mẹ́kà, mo lọ fún bàbá kínní níjọ́ yẹn. Gbogbo àwọn èèyàn mọ ìtumọ̀ tí mo ṣe ń ké tó ló fi ṣe sádàkí mi, tí mo ní mo ti wọ one chance.
Nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé lẹ́yìn tó gbowó tó wá san sádàkí, ó gbọ́ lọ́wọ́ Ajakudi, ó wá fi san sàdáàkì. Ó wá ní nítorí pé òun fẹ́ ràn lọ Mẹ́kà, arábìnrin ẹ̀ ẹ́ mo wọ one chance. Ẹ́ ah, ok, ẹ jẹ́ àgbọ̀n.
Orí mi ṣe ń ṣí sí gbogbo ẹni tí mo sá lọ sọ́nà toilet pé kí ni mo pò yí ìwọ lọ́hùn tó ń gba yìí. Mọ́tò tí mo lára, torí pé orúkọ yẹn gbọ́dọ̀ wà nínú kíní ká ṣe tó yẹ pé nígbà tí mo file fún ẹgbà yẹn tàbí ṣe gbogbo nǹkan, ló sọ pé òun fún mi kọ́kọ́rọ́ mọ́tò, ó ń ṣe ìyàwó. Owó ni mo zin, èmi máa ní mo sàn gbogbo nǹkan ni mo sàn gbogbo ẹ̀. Ó wá dé sí i, ó wá ní ìwọ lọ́hùn, kí ni mo pè é? Ó tún gbogbo nǹkan tó fi mú mi mọ́lẹ̀ ńjọ́ náà ló tún jí lóru. Èmi náà bá wọn rò wá ní ẹ̀ ló sọ̀kalẹ̀, wọ́n fún ẹ message ló ní wọ.